Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Sàlámù alẹ́kùn àwọn tí a barakàtì. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Àdúrà wo gbà ní Ọlọ́run bá wa. Èní ni ọjọ́ 4 oṣù kọkànlá ọdún. Ọlọ́run Elédùmarè kò ní fi wálẹ̀. Àdúrà wo gbà ní Ọlọ́run bá wa. Ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá mi ti àtẹ̀ránṣẹ́ yìí kó kan president wa lára, kó kan gómìnà wa lára lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, kó má pa ọmọ mọ́ mi lọ́wọ́, kó má fẹjọ́ sí ọmọ léṣe fún mi, nítorí wípé ọmọ mi ò sẹ́ o. Òyìnbó Ṣáínà, àwọn náà ń ṣe jewelry wọlé, àwọn náà ń wo ohun tó ń ṣẹlẹ̀, àwọn náà wá dúró nítorí wípé ó ń polówó, ń bá wọn ṣe advertisement dáadáa, àwọn náà ń ṣe ọjà oríṣiríṣi fún un. Mọ́nímọ́sì onílé iṣẹ́ tó ti ń rọ góòlù ní Nàìjíríà, tó ti ń rọ góòlù padà sí kínní, kó ń rí kó fi polówó ni. Ṣùgbọ́n ẹjọ́ yìí ti pọ̀ jù, àròyé yìí ti pọ̀ jù. Lizzy Anjorin kò jẹ́ ká nísinmi tẹpẹtẹpẹ tí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀. Mi ò sì fẹ́ kí n kọsẹ̀ níwájú ọba tó ní mi, tó lè ṣe, tó ṣe, tó lágbára lórí àti ṣe, torí pé ẹnu mi yìí mo fi ń tó tọmọ aráyé ṣe ni, mi ní fi bá tọmọ aráyé jẹ́. Ó ti mú mi láti pé kí n gbégbèsè lákọ̀ọ́kọ́ nígbà tí mo bẹ̀ ẹ́, tó tún wá padà ṣépè, tẹ́mi gan bọ́ sórí afẹ́fẹ́ tínú bí mi. Ṣùgbọ́n ẹni tó bá ní ẹbí gidi nílé, àtẹ̀bí ọkọ àti àwọn olólùfẹ́ mi ni, "Ah, alájà, kí lẹ ṣèyí fún? Ẹ ti ju gbogbo eléyìí lọ, ẹ filẹ̀." A sì filẹ̀, a sì gbẹ́jọ́ ẹ̀ lọ bá jọba láti pé kán bá ń gba orúkọ ọmọ mi kúrò lẹ́nu ẹ̀, kó ṣe tiẹ̀, kí kálukú ṣe tiẹ̀. Afẹ́kíjọba bá wa bí Lizzy léèrè pé ǹjẹ́ òfin kan ń bẹ tó ní tẹ̀yìn kan bá wọ góòlù, ẹnìkan ò gbọ́dọ̀ ṣerú rẹ̀? Ṣùgbọ́n gbogbo gbìyànjú wa, pàbó ló já sí. Nígbà tá a lọ fẹjọ́ Lizzy Anjorin sùn ní Alágbọ̀n, ọ̀gá tá a bá ń bẹ̀, ó tiẹ̀ ká wọn lára, wọn sọ̀rọ̀ ọmọ púpọ̀, nítorí pé gbogbo gbà náà, gbogbo wàhálà yẹn, ó jẹ́ kó ti ọmọ mi díẹ̀. Ọlọ́run kan ṣàánú wa ni pé ẹni tí ìfa wàhálà tí wọ́n mú wàhálà tó wá jẹ́ pé ní gbogbo ìgbà àwa sì mọ̀ pé pèrè ò lè ṣe nǹkan kan nínú ara wa. Àwa fi ọ̀rọ̀ Lizzy wé ọ̀rọ̀ ẹni tí ò mọ̀ ti ń sọ, nítorí pé téèyàn bá rẹ́ni tí ò mọ̀ tó bá ń bá a sọ̀rọ̀, ó pàdánù ọ̀rọ̀ ni. Ìyẹn la fi wá fi sílẹ̀. Àwa lọ sálágbọ̀n yìí, àfojú kan Lizzy kò yọjú o. Wọ́n sọ fún wa níbẹ̀ pé lọ́ọ̀yà rẹ̀ ti wá, lọ́ọ̀yà ní kò sí ilé, ó máa wá lọ́sẹ̀ 2. Láàrin ọ̀sẹ̀ 2 yẹn, Lizzy ń ṣe program gbogbo gbà, tó jẹ́ pé èyí tó tún fi bú wa nínú ọ̀sẹ̀ 2 yẹn ó ń bẹ. Ṣùgbọ́n a gbọ́ tó ránṣẹ́ wípé ní Nàìjíríà, ibi tó mọ̀yàn dé, ẹnìkan ò lè gbé òun, ẹnìkan. Àwọn èèyàn sì sọ fún wa wípé wọn à lè gbé Lizzy lóòótọ́. Ṣùgbọ́n tí mo ṣe ní kó kan president lára ni wípé ṣé wọ́n jọ ń ṣèjọba ni? Sọ́run àti gómìnà Èkó, ṣé wọ́n jọ ń ṣèjọba ni? Lizzy ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó sì ń da ìlú rú. Ṣùgbọ́n kó má bàa sọ ẹ̀mí ara ẹ̀ nù, kẹ́ wá lẹ́nìkan ló sọ ẹ̀mí rẹ̀ nù, kẹ́ ẹ má bàa kẹjọ́ tí kì í ṣe tiwa lé wa láyà. Lèmi ṣe ń pariwo fún gbogbo àgbáyé pé gbogbo ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ ẹ̀ ran mẹ̀kúnnù lọ́wọ́, tẹ́ ẹ̀ ń dá sọ̀rọ̀ mẹ̀kúnnù, ẹ ṣàánú, ẹ bá wa dìde sí ọ̀rọ̀ Lizzy, kó lọ mú àwọn òyìnbó Ṣáínà, kó lọ pè wọ́n lẹ́jọ́. Èmi ò bímọ púpọ̀ o, mi ò sì fẹ́ kó pa mí lọ́mọ, mi ì sì fẹ́ kí ikú tí ń wá káàkiri tó wò wípé tó ń bá fa wàhálà fa wàhálà, mi fẹ́ kẹ́mi èèyàn tọwọ́ èmi bọ̀ o. Mi ò ní ẹran lẹ́wọ̀n, ṣùgbọ́n ẹbí mi sọ fún pé ọmọ ti tèmi mo ní lọ́lá àásì àtàyọ̀ká, ọmọ sàlámì àyà límì, nǹkan kò gbọdọ̀ sí. Ẹgbàá mi, ẹ ràn mí lọ́wọ́. Mi lẹ́nìkan, téèyàn bá dẹ̀ lẹ́nìkan, ó máa ń ké pe àwọn orílẹ̀-èdè rẹ̀ ní pé ẹ ṣèrànlọ́wọ́ fún mi, ẹ ṣèrànlọ́wọ́ fún mi. Ò Lizzy ti ní alágbára ní òun nínú ìlú yìí, kò sẹ́ni tó lè mú òun, nítorí wípé gbogbo àti bẹ́ẹ̀nbẹ́ẹ̀ lòun mọ̀. Sọ́wọ́ jọgà tí ò jọgà tí amúyàn lọ sí police station, àfojú kàn án. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mẹ̀kúnnù ní Lizzy lọ pé wọ́n á tì í mọ́lé, Lizzy òsùnrùn jọ́ kan ní police station, ó sì tún ń bú wa tẹ́rì fi wà ńlẹ̀. Ẹ dákun, ẹ bá mi ti ọ̀rọ̀ mi kó kun nílé la, kó kun ara òkú lára, wípé mo sọ wípé gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí lọ́wọ́ Lizzy. Ẹ bá mi sọ fún wípé ọmọ tèmi kéré o, kó fọmọ mi lẹ̀ o, Kọ́lọ́ Elédùmarè, ọba tí mo dúró tì, ọba tí kì í dojú tì ní, ọba tí máa ń ṣàánú ẹni, ògbìjà kẹrù òbò níjà. Mo mọ̀ pé tí ń gbìjà, torí tí ò bá gbìjà, Lizzy ò ní pariwo ara rẹ̀ pé mo ní lọ́lá gbé lọ sí kóòtù. Nígbà tó wà gbé lọ kóòtù tí kò yọjú, àwa ti wò pọ̀lẹ̀ làwa, àwa ti rọra jókòó ara wa. Ṣùgbọ́n fúnra ara rẹ̀ náà ló tún fẹnu kéde fáyé. Mo wá jí láàárọ̀ yìí ni mo rí nínú ìròyìn kan tí ń sọ wípé wọ́n sọ wípé àwọn wo bí tẹ́jọ́ Lizzy àti Mọ́nímọ̀sì tó máa jáde sí. Lizzy ń fẹ́ ká hùwà tá a fi jẹ̀bi, àwa ò sì ní jẹ̀bi torí ilé ọlọ́gbọ́n láti wá. Kọ́ba tó ní wá kó mọ̀ fi wálẹ̀. President Tinubu, ẹ ní ṣìṣe o, ìdààmú ò ní bá yín o, ọba tí ń tò yóò bá yín tò. Ẹ gbà mí, ẹ rà mí o. Bọ́bẹ̀ gómìnà Sanwó-Olú, ẹ dákun, ẹ gbà mí. Dípò ọlọ́pàá ò bá ká Lizzy láti gbé láti bá wa kìlọ̀ nínú ọ̀rọ̀ kó fọmọ mi lọ́rùn lẹ̀, mo mọ̀ pé pàtí yín ó kà. Ẹ dákun, ẹ ṣàánú mi. Mo fọlọ́ ń bẹ̀ yín, ọba tó nílẹ̀, ọba tó lókè, ọba tó lóhun gbogbo, ọba tí máa ń gbìjẹ̀dá kó gbìjà wa dà. Èmi Lizzy ò lè jẹ́ kí n sì sí tọ́lá nàbí Muhammad Rasulullah. Wọ́n sọ pé nínú wáàsí tá à ń gbọ́ lẹ́nu àwọn àfáà wa, ẹni tí máa ń lẹ òkò mọ́ nígbà tí ò rí ń ta, ó lọ bèèrè rẹ̀ pé arákùnrin tí máa ń lẹ kò mọ́ wa àárí. Wọ́n wá sọ pé oore onítìǹ lé ni, ó sì lọ wò ó. Nígbà tó ṣàdúrà fún onítìǹ náà, wá di mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Èmi rò wípé tèmi bá bẹ Lizzy tẹ́lẹ̀tẹ́lẹ̀, màá sì sí Ọlọ́run lára tara rẹ̀ ni, ṣùgbọ́n mi ì rí nǹkan kan ṣe nínú ara ẹ̀bẹ̀ tèmi bẹ̀ yìí. Bó bá jẹ́ pé ó lágbára tí ò ṣe é rán lẹ́wọ̀n, mi ní dandan kẹ́ rán lẹ́wọ̀n. Ẹ bá mi sọ fún un, tó bá fẹ́ pẹjọ́ lórí pé wọ́n ń ṣe góòlù, kó lọ bá òyìnbó Ṣáínà, kó lọ sọ fún wọn wípé ẹ má ṣe ọjà yìí wọlé mọ́. Ọmọ mi ra ọjà, ó gba ọjà wọlé ni. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹ̀yin lọ́ọ̀yà tẹ máa ń rẹni tí ò lówó lọ́wọ́, tẹ máa ń ṣàánú rẹ̀, tó fi jẹ́ pé bẹ́jọ́ ti dé, ẹ má dà mí dà, ẹ ṣàánú mi. Mo bẹ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, ẹ̀gbin àti ìwọ̀sí tí Lizzy ń kó bá wa ó ti pọ̀ jù. Àwa yìí sí oníyànmọ̀yànmọ́ bíi títí ẹ ilé tó dáa láti wá. Ẹ dákun torí Ọlọ́run, ọ̀rọ̀ burúkú ò ní tẹnu yín jáde. Gbogbo ìwọ tó ń gbọ́ mi ò ní kan wàhálà o, ṣùgbọ́n gbogbo ẹ tí ó nà ń pàṣán tó fi délẹ̀ lérí rẹ̀, Ọlọ́run ó lọ mú pàṣán náà lé lọ́wọ́, torí pọ́lọ́ ló mú pàṣán tiwa lé Lizzy lọ́wọ́, tó ní kó mọ̀nà wá, tó wá fi wá hàn sáyé, tọ́lọ́run fi ń ṣàánú wa. Ọlọ́run ó bá ṣàánú tiẹ̀ náà, àdúrà gbà. Lizzy ọ̀daràn o, kò lọ sálàgbà ògbó bá lọ lẹ́yìn tiwa ló lọ. Àwọn òfojú kan Lizzy fúnra rẹ̀ náà ló sì pariwo rẹ̀ fáyé. Gbogbo ẹjọ́ tó bá yẹ kọ́lọ̀ ń bá ń da, gbogbo ẹjọ́ tó bá yẹ, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ọmọ yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sẹ́ni, ẹ má jẹ́ kó fowó rẹ̀ sówó ẹjọ́, ẹ má jẹ́ kó fowó rẹ̀ sówó wàhálà. Ẹ bá ń bẹ̀ Lizzy. Sàlámù alaykum wa rahmatullahi wa barakatuh.